Ẹ̀dá ò mà sunwọ̀n láàyè o, ọjọ́ àbákú báyìí làádèrè o.
Wọ́n ti ṣòjóró o. Wọ́n ti ṣòjóró ìmọ̀lẹ̀. Ṣèbájọ́ ṣe Malians ni wọ́n fẹ́ máa kọ́nà mi. Wọ́n parọ́, wọ́n tún fẹ́ bọ́dà mi. Ọ̀tọ̀lúwa cover mi.
Ẹsẹ̀ ògbèrò níbi tí wọ́n ti lọ wú òkú Mohbad tó jẹ́ gbajúgbajà olórin eléyìí tó jáde láyé láìpẹ́ yìí, tí ikú rẹ̀ sì ti dá hílàhílo àti wàhálà sílẹ̀ ní àárín àwọn ọmọ Nàìjíríà, látàrí pé wọ́n gbà pé ikú tó pa Mohbad kì í ṣe àmúwá Ọlọ́run. Ikú tó pa arákùnrin yìí ló jẹ́ ohun ìyàlẹ́nu fún gbogbo àwọn èèyàn ní orílẹ̀-èdè Nàìjíríà, látàrí bí oríṣiríṣi awuyewuye lọ́tùn lósì bó ṣe ń jáde, torí pé kó tó di pé ẹ̀mí bọ́ lára ẹ̀ ló ti ń pariwo pé tí òun bá kú, kí wọ́n mú àwọn èèyàn kan báyìí báyìí báyìí, tí ó sì kọ lẹ́tà sí iléeṣẹ́ ọlọ́pàá láti ṣèwádìí lórí ọ̀rọ̀ náà, ṣùgbọ́n tí a gbọ́ pé iléeṣẹ́ ọlọ́pàá ò ṣe ìwádìí. Ṣùgbọ́n lọ́jọ́ tòní, ní agbègbè ibi tí wọ́n sin òkú arákùnrin ọ̀hún sí, nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá fẹ́ ṣe ìwádìí, tí wọ́n ní àfi dandan kó wú òkú rẹ̀ síta, oríṣiríṣi àwọn ìrírí ni ó jáde ńbẹ̀, níbi tí àwọn èèyàn ti ń pariwo pé arákùnrin náà ò kú tẹ́lẹ̀, ńṣe ni wọ́n sin òkú rẹ̀ ní tipátipá. Àwọn nǹkan tiẹ̀ ní ó ṣeé ṣe kó jẹ́ pé nǹkan bíi oògùn olóró ni wọ́n fi sí i lára tó jẹ́ pé kó dàbí ẹni pé ó ti kú. Ṣùgbọ́n nígbà tí wọ́n wú pósí arákùnrin náà, ńṣe ni wọ́n bá ẹ̀jẹ̀ tútù nínú ẹ̀, tí wọ́n sì rí i pé pósí ọ̀hún ó ti fọ́ ní àwọn ibì kan. Nǹkan tí àwọn èèyàn lérò ni pé ó ṣeé ṣe kó jẹ́ pé lásìkò tí ó jí nínú pósí náà ni ó bẹ̀rẹ̀ sí í jàgùdù, kó tó di pé ẹlẹ́mìí padà gbà á padà pẹ̀lú ooru. Kọ́lọ́hún ọba mi kó ṣàánú fún wa. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.